Ètò bàbá ètò ń tẹ̀síwájú pẹ̀lú Olúwafẹ́yìkẹ́mi. Mo ní àlejò pàtàkì lórí ètò lónìí. Mo sì mọ̀ pé bá a ṣe ń bá lọ lẹ́yìn ara lé lẹ́yìn náà ń dé, lẹ́ ń fọkàn bá wa bá lọ, lẹ́ ń fọkàn bá wa bá lọ. Tó Alhaji Adédayọ̀ Thomas, mo béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan kó tó di pé mo lọ mọ mi lẹ́yìn kùlé. Mo ní àwọn iléeṣẹ́ móhùnmáwòrán, ìyẹn television houses àtàwọn radio stations, àwọn orin kan wà tó yẹ wọ́n kàn kọ ní ojú ọjọ́, àwọn sinimá kan wà tí wọ́n tiẹ̀ gbọ́dọ̀ fi hàn lọ́wọ́ àárọ̀ àbí lọ́wọ́ ọ̀sán, pé bẹ́ẹ̀ bá ń wo gan-an, ẹ̀yin tó yẹ pé àwa gan tá à ń ṣiṣẹ́ ní ilé-iṣẹ́, àwa gan máa ní tó yẹ kán wá ṣerú ilé ìláàárọ̀ kùtùkùtù, àbúyẹ kán ṣerú ilé ìlọ́sàn. Kí ni àjọ yín àti àjọ tó ń rí bá a ṣe ń gbé eré jáde lórí móhùnmáwòrán àbáwọn ètò táwọn sí NBC, mo mọ̀ pé àjọṣepọ̀ wà láàrin yín, kí ni àwọn àjọ yín ṣe sírú àwọn television houses àti radio stations bẹ́ẹ̀?
Àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ lẹ́yìn tó yẹ pé ìjọba kì í ṣèjọba tá a wà nínú ẹ̀ yìí o, tán ti fojú wò pé àwọn ẹ̀gbọ́n mi ló ní, àwọn tájọ wà nínú òṣèlú kan ló ní, àwọn tí gbábà ló ní, ẹ fi wọ́n lẹ̀. Gbogbo wọn dẹ̀ ti wá rí nsìn pé kò sí yẹn mọ́. A ní dárúkọ radio station kankan, a dẹ̀ ní dárúkọ television station kankan, àmọ́ bá a ṣe ń sọ yìí, ẹ̀yin tẹ́ wàá nulẹ̀ ẹ̀ mọ̀ wọ́n. Bá a ṣe ń sọ yìí, àwọn náà mọ́ra wọn, àmọ́ wọ́n ti rí i pé àti dé, nǹkan ti yí padà. Àmọ́ mo sọ̀rọ̀ kan ní nǹkan pé kò sí bó ṣe lè wù kó rí tó ààrí tó yín nínú ilé. Ẹ pè wá, ẹ sọ fún wa, iléeṣẹ́ tẹlifíṣàn kan báyìí, nǹkan báyìí, láago báyìí báyìí báyìí, nǹkan báyìí ló ṣe. Ẹ wá rí àwọn òní announce síta. President wa, ìgbà tó gbé policy whistleblower jáde, ẹ̀yin náà rí bí nǹkan ṣe ń lọ. Tẹ́yìn náà bá ṣe bẹ́ẹ̀ fún wa, àwọn ò ní sọ tiwa, policy whistleblower tiwa, àwa rọra kó sẹ́gbẹ̀ẹ́ bá ẹ̀yin náà rí nǹkan tá a máa ṣe fún yín. A fún yín ní ẹ̀bùn, ìtorí kì í ṣe orí ẹ̀bùn yẹn, ẹ dáàbòbò wa ni, ẹ dáàbòbò ìlú ni, ẹ fẹ́ kórí ọmọ wa bàjẹ́, ẹ fẹ́ kí ayé wa bàjẹ́, ẹ dẹ̀ fẹ́ kí àṣà wa kó parun. Ẹ pè wá, tẹlifíṣàn báyìí báyìí, láago báyìí báyìí, nǹkan tó ń ṣe rè, á dá yín lóhùn, á mú sílẹ̀. Á dẹ̀ ní fún èèyàn kankan lórúkọ yín àbí nọ́mbà yín pẹ́ ń lẹ sọ fún wa. Ẹ bá ṣe yẹn fún wa, inú wa náà á dùn, á fi ràn ra wa lọ́wọ́ ni. Àmọ́ o, ní ìta ń sọ̀rọ̀ yìí o, gbogbo wa àti NBC, àtàwa àti NLC àti National Copyright Commission, gbogbo àti dìde. Àwọn tí ò tún ṣe organization ìjọba, irú àwọn kósàn tí àwọn Chief Tony Okoroji tó yẹ pé àwọn náà ni, àwọn náà tún ti darapọ̀ mọ́ wa.
Ṣèjọba,
Wọ́n gbowó lọ́wọ́ ìjọba, wọ́n ń ṣiṣẹ́ pé kìlú má bàjẹ́ ni wọ́n ṣe darapọ̀ mọ́ wa, náà ṣe ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà, à ń fàsìkò yìí pé yìí, ẹ darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ àjọ fòlúmọ́, ẹ jẹ́ àjọ jókòó, ká fẹ̀yìntì, kínú wa dùn, káyọ̀ wa kún, ká mọ̀ pé eré tá à ń wò lórí tẹlifíṣàn yìí o, orin tá à ń gbọ́ yìí o, àwọn ọmọ wa lè gbọ́, àwọn ọmọ wa lè wò, ìgbà yẹn la lè rọ́nà lọ.
Ìmúrasí nínú àwọn sinimá wa, kí lẹ̀ ń ṣe sí i? Kóbìnrin máa wọṣọ kó máa fi gbogbo ntọ́lọ́run ní kó fi bò kó máa fi hàn, ká máa fọwọ́ pa obìnrin lára, ká máa gbẹ́nu síra ẹni lẹ́nu nínú sinimá, kí ni ẹ̀ ń ṣe sí i? Torí wọ́n ní a gbọ́dọ̀ ṣe bó ṣe yẹ kó rí, tó yẹ ká ṣe ṣe àṣà wa nílẹ̀ aláwọ̀ dúdú tó gba pé ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ kó rí, ní ìmúra ńkọ́, ní ìhùwàsí ńkọ́.
Ẹ rí sọ, òótọ́ dẹ̀ lẹ sọ. Kíní ti wọnú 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 wọnú, ó ti jì. Àmọ́ nígbà tá a ti dé, àwa ti dá padà. Àwọn míì sì wà nílùú tí wọ́n ti approve tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ kò sí láti bí oṣù 3 ẹ̀ sinimá tẹ́ lọ tẹ́lẹ̀ wò tẹ́ni sọ pé sàdánkátà ní sinimá yìí.
Nítorí pé kí ni, àwa náà ti dúró. Nísìnyí tó gbé sinimá wá, tó bá ti wọnú yàrá, tó bá ti mú obìnrin wọnú yàrá, tẹ́tí palẹ̀kùn dé, àwọn àgbàlagbà ti mọ nǹkan tó jáde ń bẹ̀. Kì í ṣe pé ká rí yín lórí bẹ́ẹ̀dì kẹ́ máa lọ mọ́ra yín, kẹ́ máa ṣe gbá, kẹ́ máa ṣe ẹ̀ o.
Ká máa jó ní kílọ̀bù, ká máa fara nura,
kò bá ṣàwa mu. Tó bá dẹ̀ dọ̀rọ̀ oníjó ni tẹ fẹ́ wò ní club, àwọn ọmọ á ti sùn, ó ti di fíìmù aago alálẹ́, aago 12, aago 1 òru, ìwọ àtìyàwó ẹ̀.
alálẹ́,
Àmọ́ pẹ̀lú ẹ o, kì wá ń ṣe fíìmù oníhòhò rárá rárá rárá. Ẹ kàn lè gbé yẹn wá sọ́dọ̀ wa, torí ibikíbi tẹ bá ti rí i pé fíìmù hòhò náà tà yìí, ẹ pè wá. Kì í ṣe nǹkan tó gba bẹ́ẹ̀ wá kọjá. A lè ever fúnrú fíìmù yẹn lápùfà. Mo sọ fún yín lálákọ̀ọ́kọ́ pé ara nǹkan tá à ń ṣe ni pé ká dání lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá mọ̀ pé location wà, tẹ bá ní location kan lọ níbì kan o, ìgbà míì a máa lọ síbẹ̀. Cinema houses tẹ́ ń lọ káàkiri, à ń lọ síbẹ̀, à ń ṣe ọlọ́pàá Abẹ́nú.
abẹ́nú.
Èmi ń sìn, púpọ̀ yín lè máa mọ̀ mí.
Ètò bàbá ètò ti tú yín ta báyìí.
Àmọ́ nísìnyí ẹ lè mọ̀ mí. Nígbà tá a dé, tó ń pè wá pé ok, ẹ̀yin ló kàn, ẹ̀yin ní báyìí, ẹ̀yin ní ẹ máa head the organization, kí la ṣe? Ara àwọn iṣẹ́ tí mò ń ṣe, màá lọ sí sinimá, màá dúró ní gate ibi tí wọ́n ti fẹ́ wọlé, ẹ kú mọ̀ mí.
Bẹ́ẹ̀ni.
Màá wo eré tẹ fẹ́ wò, màá wò bóyá ẹ mọ́mọ́ yín wọbẹ̀. Àmọ́ púpọ̀ àwọn sinimá wa ta ní níta, wọ́n ń comply pẹ̀lú àwọn òfin wa. À ń láti gbé sàǹdàkádà fún wọn. Wọ́n ń comply. Lọ́sẹ̀ 3 tó kọjá, wọ́n ti pé, wọ́n ti ṣe advert, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣe kókó bàbá ṣàsùn ní Jos. Wọ́n ṣe fẹ́ bẹ̀rẹ̀ báyìí ni mo kó àwọn ọlọ́pàá débẹ̀, mo ti pa ni. Ara àwọn iṣẹ́ tá à ń ṣe nìyí. Àmọ́ mi bá jókòó sí Àbújá àbí bóyá Èkó mo wà, bóníṣà ni mo wà, because mi ò jókòó síbì kan. Gbàtọ́ ẹ pé 36 states náà ní gbogbo ọ́fíìsì sí wà. Tọ́wọ́n bá tètè pè mí pé sinimá kan fẹ́ ṣí, tí mo dẹ̀ wọnú rẹ́kọ̀dù wa lórí kọ̀ǹpútà pé kò sí sinimá yẹn ní níbẹ̀, eré tán fẹ́ ṣe àrírí, bá ṣe sáré lọ ní àti ní ìgbà tá a tì, àwọn náà mọ nǹkan tó bá wọn. So gbogbo yẹn la ti ń ṣe iṣẹ́ takuntakun lé lórí. Àmọ́ gbogbo iṣẹ́ náà, ọwọ́ yín ló dá lé lórí. Ẹ pè wá, ẹ tà wá lórí, ẹ sọ̀rọ̀ sí wa, ẹ bá wa wí, ẹ jí wa lójú oorun ká bàa lè ṣe iṣẹ́. Ẹ má pọ́n wa lé, tẹ bá pọ́n wa lé, àá sùn.